Mile 2 Oshodi. Mile 2 Oshodi. Mile 2 Oshodi. Èmi náà pè ní irunmulowó, tálíkà dáràn, mẹ̀kúnnù rógo. Bẹ́ẹ̀ ni, ṣé tálíkà ò dáràn? Ọmọ tálíkà, ọmọ olówó ajogun ilé, ajogun mọ́tò. Ẹjọ́ kí lọmọ tálíkà fẹ́ jogún? Ebi ń pa wá, ìyà ń jẹ wá. Ẹ wo mi, mo last dent, wọ́n gbé mi lọ gbóbi gbóbi wọn, mo lo 7 days, wọn náà máa gé ẹsẹ̀ mi. Wọ́n fún mi ní bílí 1.1 million, kọ́bọ̀ mi ò ní. Àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi àtàwọn èèyàn náà dá oúnjẹ fún mi. Kò jọ bí wàhálà tó fi yọ mí bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kún bẹ̀ tó ń kígbe gan lórí nǹkan tí ò tó nǹkan. Ẹsẹ̀ òun rè o, òun náà padà gé yìí o. Ẹsẹ̀ tán náà máa gé, òun náà gé yìí o. Èèyàn kún bẹ̀ tí wọ́n rí miss ẹlòmíì, wọ́n máa scope wọn wá ní tó bá gé tán, wọ́n máa help wọn, wọ́n máa tó bá gé tán, wọ́n ní fún wọn lẹ̀, wọ́n ní tọ́jú ẹ̀. Àìmọye ẹsẹ̀ wọn á bẹ̀rẹ̀ sí ń jẹrà ń bẹ̀. Ẹ bá rí ẹsẹ̀ yìí, eléyìí ó yí sẹ́yìn. Ìyà ń jẹ wá gan, ìjọba ṣàánú wa.
Ǹjẹ́ a tẹ̀lé sọ wípé nǹkan kan wà tó lè jẹ́ bí ìwúrí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ayẹyẹ 60 ọdún orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n pè láìpẹ́?
Bàbá mi, ẹ wò ó, kọ́ ló ń ṣàánú ni, kò sọ̀rọ̀ wúrí kankan. Ebi ń pẹ́ anybody, ìlú òórùn fararọ ara. Ẹ wòran èní Wednesday, ẹ wo táwọn èdè àbí gbàdẹ́pọ̀ lóde wa ń ta gbogbo wa. Anybody, ebi ń pa, agídí anybody fi ń lò. Ẹ̀gbọ́n mi, agídí anybody fi ń live, agídí. Ẹ wo di ó létí kan ṣàṣàánú wa ni, kò sí ta fẹ́ ṣe. Mo ti sọ síwájú, tálíkà ò rí nǹkan, tálíkà ò ráyé wa, olówó ló máa kọ́rọ́ lọ́hùn. Tálíkà dáràn, mẹ̀kúnnù rógo. So kán ṣàánú wa, kán pity wa o. Àgàgà wa, àwa Africa ti di aláàbọ̀ ara, because we wà mi complete mọ́, because ẹsẹ̀ mi fọ́ ni ìrọ́sìn bẹ̀, gbogbo àwọn ẹ̀ṣọ́ yẹn kò lè ṣiṣẹ́ mọ́. So ìrànlọ́wọ́ ni mo wá o. Ẹni tó máa ṣàánú mi, kán ṣàánú mi o. Ẹ mi lè gbégbá bára àtàlẹ́ fún mi lówó. Síbẹ̀síbẹ̀ mo tún manage àwọn èèyàn, tún gbé mi ṣe kọ̀ọ̀dọ́tọ̀ lẹ́kọ̀ọ̀kan. Wọ́n ṣàánú mi o.
Orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira ní ọdún 1960, léyìí tí ó sì gba Republic ní ọdún 1963. Lẹ́yìn ọdún 1963, orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní kojú àwọn oríṣiríṣi wàhálà lẹ́ka ètò ìṣèjọba. Ní ọdún 1967 ní orílẹ̀-èdè Nàìjíríà fojú winá ogun abẹ́lé eléyìí tí ó lágbára tó sì milẹ̀ tìtì. Ogun yìí ni wọ́n pè ní ogun Biafra. Nígbà tí ó di ọdún 1979, orílẹ̀-èdè Nàìjíríà tún di Republic, àmọ́ lẹ́yìn ìgbà díẹ̀, àwọn ọmọ ológun tún gba ìjọba ní ọdún 1983, léyìí tí ó gbé ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari wọlé pẹ̀lú Túndé Ìdíàgbọn gẹ́gẹ́ bí igbákejì ẹ̀. Ní ọdún 1985, Major General Ibrahim Badamasi Babangida náà gba ìjọba lọ́wọ́ Muhammadu Buhari pẹ̀lú àwọn ìdìtẹ̀gbàjọba mìíràn léyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìrírí rẹ̀. Ní ẹ̀ka ètò ọrọ̀ ajé ẹ̀wẹ̀, ó fẹ́ẹ̀ dàbí pé nǹkan ò sánmọ́nà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ohun gbogbo ṣe gbé owó lórí. Bákan méjì ni ọ̀rọ̀ ayẹyẹ òmìnira ṣe rí lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan ní ó tó ká dúpẹ́, ká ṣàjọyọ̀, bẹ́ẹ̀ sì ni àwọn kan ní kí ni nǹkan tí à ń dúpẹ́ lé lórí gan pẹ̀lú gbogbo rògbòdìyàn eléyìí tí à ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ èròǹgbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ayẹyẹ 60 ọdún eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà yóò pé láìpẹ́ yìí. Ọ̀rọ̀ tó ń lọ òun náà lètò ẹja gbọ́.
Akọ́ máa dúpẹ́ pé àwà láyé, àwà láàyè náà la fi ń sọ pé bá apọ́gọ́ta ọdún àbí àpé 70 ọdún.
A 60.
Àròjù àrẹsẹ̀.
Kò sí nǹkan kan tá a rí ṣe.
October 1st, a fẹ́ ṣe independence cup independence ni.
Ó máa dà.
Rò pé ó ní nǹkan tá a lè dunnú lórí ẹ̀.
60 is a number, àbí? 60 number ló jẹ́. Ẹ gbogbo ọdún tó bá báyàn láyé, celebration náà ni. But coming to Nigeria, pé Nigeria ká dunnú, ká má tàn ara wa jẹ, kò sí nǹkan tá a fẹ́ dunnú pa Nigeria.
Ẹ̀yin náà ẹ wò ó sí, kéèyàn tó lè rí mọ́tò wọ̀, ó máa struggle, struggle, struggle ni.
Ok, gbogbo oríṣiríṣi kan ló tó wá ń sìn lórí ìwà tí à ń wù lórílẹ̀‐èdè. Gbogbo àwọn ọmọ kan mọ́ ń sìn ló ti pọ̀ jù, gbogbo ọmọ ló ti di cult náà nílùú.
Àwọn yóò dùn náà.
Lórí àìsí pé wọ́n fẹ́ rówó àbí 419 àbí wọ́n fẹ́ ṣe yahoo nǹkan kan nígbà tó ṣe gidi tí wọ́n fẹ́ ṣe.
Tẹ bá wo gbogbo street nsìn, mo lè ti fẹ́ rí flag. Even mọ́tò, àwọn tó gbé mọ́tò gan, wọn ò fi flag síwájú mọ́tò wọn because they are not happy.
Nàìjíríà bá wa láyé, everybody wà alive, Kò sí nǹkan kan tó ṣe anybody.
Nǹkan tí nǹkan wọ́n sí, àwọn èèyàn ò róúnjẹ jẹ, ebi ń pa àwọn èèyàn.
Ẹlòmíràn máa ń kópa yíyá láti fi ṣòwò nígbà tí ìlú ọ̀dẹ̀rùn náà, gbogbo ọmọ ìlú ìwọ̀n kàwé tán, wọn ríṣẹ́ ṣe. Ọ̀pọ̀ graduate ló ń gun mọ́rúwá, ọ̀pọ̀ graduate ló ń gbọ́kadà, wọ́n tún ń dàn láàmú, wọ́n tún gbọ́kadà yẹn, wọ́n ní task force máa kó wọn káàkiri. Ó di àsìkò election, ẹ pè wọ́n, ẹ máa bá wọn sọ̀rọ̀ pé ẹ kẹ́ wá o, ẹ ti báyìí fún ẹ fún wọn báyìí, irọ́ náà ń pa o. Tẹ́gbọ̀n bá ti tán, àtúpà lórí sọ́fà ní ìṣọ́ni ẹni tó gba kí ráìsì kan yóò sọ fọdún 4. Ìbí Abíọ́lá mo ti dìkan ní Nàìjíríà yìí, ìbí Abíọ́lá mo dìkan yìí.
Nǹkan tí téèyàn ń dun lé lórí ni pé ìgbéga, ìtumọ̀ ìdùnnú, ìtumọ̀ celebration, òun náà ni ìdùnnú, ìgbéga, pé ok o, èèyàn ní ìgbéga. At least téèyàn bá ní ìgbéga, téèyàn bá ra mọ́tò, èèyàn máa dúpẹ́, téèyàn bá kọ́lé, èèyàn máa dúpẹ́.
Inú tèmi gan máa dùn bìkan lọ́jọ́ yẹn gan, mi ní lọ bí iṣẹ́, èmi náà máa ṣe ayẹyẹ torí ọmọ Nàìjíríà lèmi náà.
Kò sí ìwúrí kankan tí mo lè rí pé ọmọ Nàìjíríà lè fi dunnú pé a pé 60 ọdún, nítorí pé ìgbà tíjọba yìí máa dé, gbogbo wa la dìbò fúnjọba yìí pé a fẹ́jọba olè, a fẹ́jọba aninilára, a fẹ́jọba kínní. Nígbà tí campaign máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, wọ́n ní cement tá à ń rà ní ₦1,600 ńgbà yẹn, wọ́n náà máa tà fún wa ní ₦1,000. Inú gbogbo wa dùn. Petrol tá à ń rà láyé Jonathan, tá à ń rà ní ₦95, wọ́n náà máa gé sí ₦50 per litre fún wa ní. Nínú gbogbo wa ṣe dùn la ṣe support ìjọba yẹn pé ah, àtúndẹ̀ tó máa múnú gbogbo wa dùn ní gbogbo wa ṣe support ìjọba yẹn. Nígbà tí wọ́n dẹ̀ débẹ̀, after few months, ìṣe náà fowó kówó epo yẹn, owó yẹn gan tún ju ó fẹ́ tó times two tí nǹkan tó ń ṣe fún wa. Kò sẹ́ni tó sọ̀rọ̀ ńgbà yẹn, anybody ò bá wọn jà. Wọ́n ní tó bá yá, àwọn máa gé owó yẹn wálẹ̀ ni. At the end of the day, àríkan gé owó yẹn wálẹ̀. Rice láyé ìgbà yẹn, kájàlá fẹ́ jẹ rice tiwa tó jẹ́ ti Nàìjíríà gan, rice láyé ìgbà tí Jonathan wà ń bẹ̀ ní Sango táwa ń gbé, èló ló ń ta rice? Is ₦7,200. Tábà máa ra kégbé àti ẹ̀ lè ra bag, a fẹ́ ra ike, èló là ń ra ike rice? Tábà ní one six, tábà ní 1,000 something, o máa ra rice wọ pẹ̀lú family ẹ̀ tẹ́lẹ̀ jẹ for bí 10 days or 8 days. Bẹ́ẹ̀ bá nísìnyí, kò sí nǹkan tó jọ. Kí wàá ní ìwúrí wa ń bẹ̀? Kò sí ìwúrí kankan tá a lè sọ pé ìjọba yìí ṣe fún wa. Now view sí, wọ́n tún fowó kówó NEPA. Kí ni ìgbádùn wa? Owó epo ẹ̀ tún fowó kún owó epo. Tẹ sọ fún ẹgbẹ́ fẹ́ gé sí ₦50, epo ti lọ ₦200 sí. Tá a bá ẹgbẹ́ Nàìjíríà fojúlẹ̀, epo ti fẹ́ di 200. Èdè lẹ́fẹ́ afẹ́ṣayayọ 60 ọdún. Ṣé bí gbogbo olú tó kù ṣe ń ṣe nìyẹn? Kò ṣe bí gbogbo olú tó kù ṣe ń ṣe nìyẹn. Wọ́n kàn ń parọ́ fún wa ní. Ọlọ́run ọba á gbé ọmọ kékeré tèmi mọ̀ lọ́jọ́ iwájú tó máa ṣèjọba ẹ̀, tó máa wà successful fún wa, tó gbogbo àwọn àgbàlagbà tó ti ń ṣèjọba ẹ̀ látijọ́ yìí, we are wrapped. Wọn ò ṣe kankan fún wa rárá, irọ́ náà pa fún wa, wọ́n kàn lùtù owó ìlú yìí. Kò síjọba. Gbogbo owó iléèwé àwọn ọmọ school bó ṣe gá ní Ogun State, ọmọ nígbà kan, mo rántí ọmọ tó lọ sójèrè nígbà kan tí kìnìún fẹ́ débẹ̀, olóhùn nígbà tí kìnìún wà ń bẹ́, olóhùn máa gé owó ni Amosu. Nígbà tí Kámọ́sù tó lọ, ó ti sọ owó iléèwé dín ńlá. Ẹni tí ò bá lówó lọ́wọ́ ń sìn, ọmọ ẹ̀ ò lè kàwé. Àwọn dẹ̀kẹ̀rẹ̀ wọn mọ bọ́mọ tí wọ́n ṣe ń lọ lóyìnbó tó ń lọ kàwé, wọn bá view tí ẹ̀kọ́ tún ṣe fáwọn ọmọ tiwa náà tó lè fi meet up lọ́jọ́ iwájú pẹ̀lú àwọn ọmọ tiwọn. Wọ́n ṣàfihàn káwọn ọmọ mẹ̀kúnnù kan máa ṣe ọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ tiwọn lọ́jọ́ iwájú ni. Ẹ̀wọ̀ àwọn senator wa, gbogbo owó tó bá fún wọn ní constituency pé kọ́ lọ fi ra nǹkan fún wa o, kọ́ lọ fi ṣe kọ́tà fún wa o, kọ́ lọ fi ṣe gbá fún wa o, wọ́n ń pín ní mí ẹ̀ lè rí àfi tí wọ́n bá máa pín ẹ̀rọ ata. Owó tán ní kọ́ lọ fi ra transformer gbogbo ẹni ìwé akáàkiri, àwa là ń ra transformer, là ń rò òpó náà, là ń ra wáyà, là ń ra gbogbo ẹ̀. Kí ẹ wá la fẹ́ ṣe 60 ọdún, kí la fẹ́ ṣe bẹ́ẹ̀? Kò nothing there. Ọbẹ̀ èmi gbàgbé lọ́jọ́ iwájú Nàìjíríà yóò máa da o, ó lè má jẹ́ during this time o, Nàìjíríà yìí máa da. That's only thing. Ọlọ́run á bless Nàìjíríà.
Àwọn ọmọ tó ń bí sìn gan báyìí sìn, nǹkan tí wọ́n ń dáwọ́lé ó ju Nàìjíríà yẹn gan lọ. Owó epo, everything tí wọ́n gbogbo ẹ̀, wọ́n kàn gbowó lórí gbogbo ẹ̀ ni. We don't know, àmọ́ bí tá à ń lọ gan-an. Kò sí nǹkan téèyàn lè dùn nílé lórí. Ok, ṣé ẹlòmíì, ẹni tó wà tí ò tí jẹun láàárọ̀, tí ò mọ nǹkan tó fẹ́ jẹ, ṣé ó lè máa sọ pé kó máa dinú pé Nàìjíríà pé 60 àbí kíni? Kí ló kàn? So kò sí nǹkan téèyàn fẹ́ dùn nílé lórí. Kọ́lọ́run ṣàṣàánú wa, that is it.
Kò sí nǹkan tó lè ṣe sí because olè náà tó ń darí wa, olè náà tó ń darí wa. Reason ni pé assembly wà ń bẹ̀, tó bá ti ṣe meeting, mílíọ̀nù kò lọlé. Epo ní kò wúlò fún mẹ̀kúnnù, àwọn náà ń jẹ gbogbo ẹ̀. Mẹ̀kúnnù ò rówó ra gáàsì, igi ìdáná náà ń lò. Onímọ́tò yẹn ní kó máa kó méjì méjì, ẹ̀ tún fìyà jẹ wọn. Task force akóra wọn sínú káà, wọ́n máa block mọ́tò onímọ́tò kiri ilẹ̀. Kí láǹfààní gba wà Nàìjíríà fún? Ṣé à ń ṣe ọmọ Nàìjíríà ni? Ẹni tó bá ti bí sí Nàìjíríà, tó ti mi omi jọ́kọ̀ Nàìjíríà, citizen ni wa. Yàtọ̀ sọ́nà tó lọ́ mọ́ mi ìlú òyìnbó tó ń padà tó náà citizen. Ẹ ṣó dà bẹ́ẹ̀? Àdẹ̀lá wa níjọba tiwantiwa.
Ìjọba olè náà ṣe. From example, ẹ̀wẹ̀n tó dúró lọ́ọ̀kan ìkọ̀nọ́tọ̀ ló ṣe. Ṣé ó yẹ kó wà bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Mi lọ́rọ̀ láti sọ mọ́. Ẹ jọ, Tinubu bí mi màá sọ̀rọ̀ dànù bẹ́ẹ̀ pé Mr President àwọn bá mi.
Ẹ bá wo láyé kan bíi 30, 40 years ago, Èkó develop ilé, bẹ́ẹ̀ náà ni ìlú Ìbàdàn káàkiri àgbáyé. But nísìnyí, ó ń develop díẹ̀ díẹ̀ náà ni. Tẹ́ bá wo àwọn Amẹ́ríkà bí 200 years ago, ní 200 years ago làwọn Amẹ́ríkà náà ti develop ló wọn. So 60 by 60 náà ti try, but nǹkan tí mo kàn bẹ Nàìjíríà ni pé ẹja máa forí tì. Nǹkan tí mo fẹ́ lè sọ náà nìyí.
Ṣùgbọ́n kò sí nínú kan fún wa ní Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, tó pé tẹ́yìn bá pé ọmọ 60 ọdún tí ò lè kó lórí ra kó tí ò lè rìn, ǹjẹ́ ló yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò tí nǹkan fún wa o, pé káwa tá a pera ní mẹ̀kúnnù ká try láti jà fúnra, ká má torí owó mọ́ de gbogbo ìbò àbí nǹkan tá à ń ṣe. Tá a bá torí owó yẹn, a tún máa continue sufferness lọ ni.
I thank God lórí nǹkan tó ṣe lọ yìí, kòró stuff yìí gan lásán gan, everybody appreciate, anybody ò kú, kò bá kòró lọ, so a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣá.
Kò sí ìdùnnú kankan rárá. Wọ́n parọ́ fún wa, corona, corona, corona. Àbúrò mi ò ní corona, relation mi ò ní corona, mi ilé anybody tó ní corona. Wọ́n parọ́, wọ́n jówó, wọ́n máa sọ pé 20 million ó sọnù, àti recover ẹ̀. Owó yẹn dà? Wọ́n ti lock up under shoe, wọ́n ti fi sábẹ́ shoe, wọ́n ti lock up. Many things don ṣe. Ọwọ́ ní October 1st, a fẹ́ ṣe independence call independence ni. Ẹ fún wọn lẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ fún wọn lẹ̀, ẹ fún wọn lẹ̀, wọ́n lè ṣe anything. Nigeria, àwọn leaders yẹn, the only thing we need is revolution, revolution. Once you have revolution, everything is settled.
Ìwúrí tèmi lè sọ ni pé tí nǹkan bá lọ tó lọ gerege, sọ̀rọ̀ mi yé yín, àwa gan a lè ṣayẹyẹ, a lè dùn mọ́ wa nínú. Sọ̀rọ̀ mi yé yín, go slow wà lọ́nà, àwọn LASTMA náà ṣe di tiwọn. Sọ̀rọ̀ mi yé yín, ó pẹ̀lú nǹkan tí tó ń dùn wá lọ́kàn. Ìwúrí wọn kò sí fún wa, wọ́n ń disturb wa gan. Báyìí jẹ́ driver yín sìn, àwọn iye gbàdé pé wọ́n máa mú wa 10,000, 15,000. Kí ló dé? Kí la ṣe? Àdẹ̀wà náà, ẹni tó dìbò fún wọn tó fi wọlé, ó jẹ́ kó rí wa gan máa wú pé ó da ìlú wa yìí. Sọ̀rọ̀ mi yé yín, Lagos State, a gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ kó máa ní wá lára. Ó jẹ́ ká jọ ṣe ayẹyẹ yẹn ni kínú anybody dùn. Àmọ́ nǹkan tó ń lọ ní Lagos State lọ́wọ́ yìí, ah, ó le gan-an.
Kò sí, wọ́n fara ni wá ni, kò sí, wọ́n fi ara ni wá ni. Sẹ́ńgbọ́, olórí wa ó lé ní ó lè. Sẹ́ńgbọ́, ìgbà tó dé láìpẹ́ yìí, ó ti fowó kókó lẹ́ẹ̀mẹ́ta. Sípò ìkara ní ni àbáwo ni? Sípò ìkara ní ni? Wọ́n ní kòró wà, kòró wà, kòró wà. Àwọn plane tó ń fly nǹkan, wọ́n ní kòró ni. Ẹgbẹ́ bá sọ̀rọ̀, irọ́ ni wọ́n pa fún wa, ó lé ní ó lè. Ìjọba wọn ò dáa, kó máa lọ.
Ìlú yìí, Ọlọ́run nìkan ló lè bá wa tó. Lẹ́yìn Ọlọ́run, kò sẹ́nu mi. Gbogbo àwọn tó kàn ń tọ́ wa tó ní ẹ wọ́n á ṣe lé, wọ́n á ṣe lé, wọ́n á ṣe lé, kò sí kan tó ṣe rí ṣe. Ìyá kan jẹ́ anybody ni ìbí ń pa ẹlòmíì wà tó pé láàárọ̀ ó ti lọ jalè, wọ́n ti nà án pa. Ẹlòmíì wà tó pé àti jẹun lásán gan ìnira ló jẹ́ fún. Ó dẹ̀ ná nápá lẹ́sẹ̀ ẹ̀, kò ní ibi tó ti lè ṣiṣẹ́ sí. Ẹlòmíì ń ṣiṣẹ́ iṣẹ́ ìjọba gan, ọ̀rọ̀ owó sọ fún, ọ̀rọ̀ owó oṣù sọ fún. Kí láǹfààní pé ó ń tọ̀ ń ṣiṣẹ́, kó ń tọ̀ ń kúkú máa ó jẹ́ bí ọ̀tà kó máa gbé kiri kó máa tà? It's better kó ń tọ̀ lọ jalè. Mo wá mi lè ṣèjọba o, nígbà ṣiṣẹ́ ìjọba mo wà, ọlọ́pàá máa wá mi kiri because ilé ojoojúmọ́ nǹkan tó bá mú mi ni mo lè jẹ́. Ṣé ẹni tó ṣiṣẹ́ ìjọba ló fẹ́ ní ọmọdé owó oṣù, oṣù tó parí wàá di jẹ gbèsè tó ẹgbẹ́ ọlọ́pàá máa wá ẹ kiri. Owó nápò rẹ̀ ṣe ń yá, tó bá dúró lè rè yáwó báǹkì. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Kọ́wọ́n ìjọba kọ́ máa wá nǹkan ṣe sí, kọ́ wá nǹkan ṣe sí, kọ́ wá nǹkan ṣe sí, because ayé wa yìí lásán gan, inú kan bí àwa, inú ń bí wa. Tí ìtàn sọ ìkọ́ lọ́n jẹ́ kó tiẹ̀ kó ṣe kó jẹ́ rọrùn fún wa. Ẹ tó bá ṣe dáa kó yọ kúrò kó fẹ́ tó máa bá tó máa ràn án lówó ṣẹgbọ́ tó mi ní ìfẹ́ lọ. Bí mo ṣe wà yìí tẹ̀yẹ́ wò mí gan ti ṣe wo ẹsẹ̀ kan dùn mí. Ẹ wo, mo lè ṣí dágbé kan tó yẹ káyọ̀dé lọ sókè, máa ṣí fún yín kẹ́rì sí náà mo fi hàn sùn sí náà bẹ́ẹ̀ lọ́wọ́ kí ní lé wa kiri lásìmọ́, wọ́n máa léèyàn kiri lásìmọ́, wọ́n máa léèyàn kiri. Kí ló dé? Àti ní ká máa gbé méjì àwọn ṣe nọ́mà sí náà, ẹ máa lọ plọ́ọ̀gì ojú ọ̀nà, ẹ máa ṣe gbẹ̀. Wọ́n ṣàánú àwọn náà kíjọba wà kan ṣe sí orílẹ̀-èdè yìí.
Àyè tó gba òmìnira lágbàtà gba òmìnira, so kánà tó àti màá show enough láti gba òmìnira tó yẹ wá. Àwọn orílẹ̀-èdè tó gba òmìnira lẹ́yìn wa, ẹ wo bí wọ́n ṣe rí, ẹ wo bí wọ́n ti wá ṣe rí. Ṣe é pé àyè tó láti gba òmìnira, kò sí nǹkan tá a tọ́ka sí ní orílẹ̀ Nàìjíríà pé yes, kan báyìí láti achieve lágbàtà ti wà láti gba òmìnira. Ẹ wo ẹ máa ń yẹ tẹ́lẹ̀, Ṣé kí la lè tọ́ka síbẹ̀? Ṣùgbọ́n ìjọba ìgbìyànjú ń gbìyànjú pé ká jẹ oúnjẹ ìlú wa, ká ṣe nǹkan ìlú wa, ká ní nǹkan, ká máa ìkan ìlú wa, ká gbé àṣà ìlú wa lárugẹ. So mo rò pé tá a máa ń ṣe yẹn, that's the best way tó lè jẹ́ kí nǹkan tún dẹ̀ wá lọ́rùn díẹ̀. So which is Ọlọ́run ká tó bá pín, kó bá kún ìjọba, kó bá kún lápá dáadáa. So for now, àti ìtọ́jú àti kàn báyìí, àyàfi tá a bá gbọ́ sọ̀rọ̀ sí ìjọba lẹ́nu láti máa jẹ́ kí nígbà yìí ká gbé lárugẹ fúnra wa, oúnjẹ wa ká máa rà, ká máa gbà kó lọ sókè òkun mọ́. So that is things la lè ṣe.
Ẹ jẹ́ ká nínú ẹgbàá pé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ aṣara lọ́kàn, ká mọ́ kàn pé kò sí tí òkè le, tó bá le lásán yóò máa rọ̀ ní bọ̀. Ká gbà pé ẹyọkan yìí kò favour wa, àwọn kan ló ń favour. Ó kẹ́ nígbà tá ní bá bí àwọn kinní kan ta níbi ipò 60 àbí bí 30, tó pé 25 belong àwọn kan, márùn pé lóko láàrin Haúsá àti Ìgbò. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni a lè pera ní àwa. We are not one o, akantara jẹ́ ni o.